Ẹ kú dédé ìwòyí ẹ̀yin tèmi, èmi náà ní tiyín tòótọ́ ti fẹ́. Bó o ní ṣe dáadáa ni mo bá yín torí dáadáa lèmi wá.
Mò ń bínú lónìí, kì í ṣe torí pé mo ṣẹ̀yàn àbí èèyàn ṣẹ̀ mí, ṣùgbọ́n mo nílò láti wá sọ àwọn ọ̀rọ̀.
Olórin kan tí Mummy Ṣọlá Allyson kọ, ó ní ẹni ò mọ bí mo ti ń bọ̀ kò lè dá mi lẹ́jọ́ bí mo dé.
Ẹni ò mọ bí mo là kọjá kò lè dá mi lẹ́jọ́ bí mo rìn lọ́wọ́lọ́wọ́.
Ṣùgbọ́n púpọ̀ nínú wa a ti gbélé ayé wa léèyàn lọ́wọ́.
Débi pé àwọn ìmọ̀ràn táwọn ẹni yìí bá fún wa, a mọ̀ pé kò dáa o, ṣùgbọ́n náà là tẹ́lẹ̀.
Tí wàhálà rẹ̀ bá wá ṣẹlẹ̀, àwọn ẹni náà wọ́n kọ́kọ́ fẹsẹ̀fẹ́ tí wọ́n ó sálọ. Á wá kù ọ nìkan tó ń gbàmọ̀ràn káàkiri ojúlé dójúlé. Yorùbá bọ̀ wọ́n ní kárẹ́ni bá rìn ló kú aráyé burú bánú sọ.
Ẹ ti ẹ̀já sùn lẹ́ẹ̀ka ṣe bí ẹni kú, káwọn ẹni tí ó ṣèdárò wa.
Lóòótọ́ àwọn èèyàn wà o, àwọn tó ní làákàyè wà o,
àwọn tó lọ́gbọ́n lórí wà o, ṣùgbọ́n èèyàn burúkú ti bèèyàn rere jẹ́.
Ibi wọ́n ṣì ẹlòmíì lọ́nà dé, ẹni tó yẹ kó ṣàánú rẹ̀, ó ti bínú sí i.
Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní ohun gbogbo làkókò àti ìgbà ń bẹ fún láyé.
Ṣé ẹ wá rí ìrìn àjò ògo àti ìrìn àjò àyànmọ́? Ẹni tí ọ̀nà rẹ̀ bá papọ̀ mọ́ téèyàn lèèyàn jọ máa ń rìn. Àwọn ìgbésẹ̀ tó wá mọ̀ pé òun ló kàn, tó mọ̀ pé òun ló kù láti tètè débi tó ń lọ, gbé lónìí.
Ẹni tí ń lọ sàbújá, ó yàtọ̀ sẹ́ni tí ń lọ ságége o.
Ọ̀nà
Mo lérò pé ọ̀rọ̀ ìṣítí yìí yóò ràn wá lọ́wọ́ lọ́nà kan tàbí lọ́nà
A ò rí jù báyìí lọ lónìí. Ìpàdé tó dìgbà mìíràn, èmi ní tiyín tòótọ́.
Títí dìgbà mìíràn tèmi àti yín ó tún pàdé. Ó dà.